Ẹ̀yin èèyàn, nǹkan táwọn èèyàn ò fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Ká wá wo ibi tí wọ́n máa protest lọ. Níbi mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ẹ̀ṣọ́ ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú ti Nàìjíríà, collaboration ti bẹ̀rẹ̀ o. Kí ni wọ́n ṣe lénìí? Lénìí ni wọ́n launch àjọ kan tó involve àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ọmọ ológun Nàìjíríà. Wọ́n wá pe orúkọ àjọ yẹn US Nigeria Working Group. US Nigeria Working Group. Kí ni group yẹn fẹ́ ṣe? Kì í ṣàwọn civilian ló wà ń bẹ̀ o, àwọn ọmọ ológun ní ológun Nàìjíríà tó ológun Amẹ́ríkà. Wọ́n ní àwọn ti ṣe tán, àwọn fẹ́ gbéná wojú àwọn ọ̀daràn tí ò jẹ́ káwọn èèyàn ó ráyè mí ní Nàìjíríà. Trump dẹ̀ ó insist wípé no, òun ò lè fi Nàìjíríà lẹ̀ báyìí, pé àyàfi táwọn bá rẹ́yìn àwọn afẹ̀míṣòfò, àwọn agbésùnmọ̀mí, àwọn bandits, àwọn ISWAP. Bẹ́ẹ̀ bá sì gbàgbé sọ́sẹ̀ tó kọjá ní àbí bí ọ̀sẹ̀ bíi 2 tí wọ́n kó nǹkan wọ̀lú, ẹ rí nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀ very soon. Ìyẹn nìkan tó wá kọ́, àwọn ọmọ ológun Nàìjíríà náà wá ń patú ńláńlá. Ṣé rí mi ń fẹ́ fi àwọn fọ́nrán kan hàn wá tẹ́lẹ̀, àwọn fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì lónìí tí mo fẹ́ fi hàn wá. Ìyẹn alákọ̀ọ́kọ́ ní tá a fẹ́ gbé yẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kejì, lánàá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lọ bá ààrẹ Tinubu l'Àbújá. Gómìnà tẹ́lẹ̀ ìpínlẹ̀ Èkìtì, Ọlọ́run ló mọ tí wọ́n jọ dàpọ̀, àmọ́ tí wọ́n jọ dàpọ̀ náà ló padà tú wọn ká. Torí tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n jọ ń ṣe G5 ni, wọ́n jọ rídìí ara wọn, wọ́n mà sí rí ara wọn. Now, gbogbo ohun tí ààrẹ Tinubu àti Ṣèyí Mákindé tí wọ́n jọ sọ lánàá, Fáyọ̀ṣe ti wá tú gbogbo ẹ̀ ta o. Kódà Fáyọ̀ṣe sọ débi wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò lè dá lọ sọ́dọ̀ ààrẹ àfìgbà tó mú gómìnà Plateau dání. Ó tún wá dé level kan, ó ní ọ̀rọ̀ owó 30 billion pé ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀ béèrè béèrè pé ṣe bá ààrẹ Tinubu ti sọ pé ẹ máa hold àwọn governor yín responsible, pé 30 billion tí wọ́n fún wọn kí wọ́n fi tọ́jú àwọn tí dúkìá tẹ̀mí wọn ṣòfò ní Bódìjà. Ṣùgbọ́n elérèfé lélẹ́yìí, ẹ jẹ́ n wá wọnú agbami ètò lọ kí n yànnàná, kí n tú àwọn nǹkan kan, ọ̀rọ̀ Amẹ́ríkà àtọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlérí wa náà là ń múṣẹ pé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ náà ni. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣe é rí, láìpẹ́ láì jìnnà, ààrẹ yín àwọn bandit, ààrẹ yín àwọn ISWAP, ààrẹ yín àwọn Boko Haram pẹ̀lú ìgbésẹ̀ torílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé yìí. Níbi mo ti ń sọ̀rọ̀ lónìí yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn ọ̀gá ológun wọn kan, wọ́n balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé ètò tí mo ṣe lánàá, mo ní ikọ̀ àwọn Amẹ́ríkà kan ń bẹ Nàìjíríà tí wọ́n ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́, níbi tí arábìnrin Uka tó ti sọ̀rọ̀ lánàá. Ìyẹn tún wá kọ́ ni mo tó fẹ́ sọ lónìí. Now, ikọ̀ ológun àwọn Nàìjíríà, gbogbo àwọn ọ̀gá ológun wa ní èmi ni àwọn Chief Defence of Staff, gbogbo wọn ni wọ́n wà meeting lónìí, àti ọ̀gá àwọn ológun kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n tó bíi mélòó kan náà táwọn náà darapọ̀, tí wọ́n wá fi ìdí ẹgbẹ́ tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n wá fi múlẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, collaboration yìí tí wọ́n fẹ́ ṣe yìí, ó ní í ṣe láàrin àwọn ọmọ ológun Nàìjíríà àti torílẹ̀‐èdè Amẹ́ríkà. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ máa rí i pé àwọn kan wọ́n ti ń protest tẹ́lẹ̀ pé àwọn ò fẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n wá bá wa dá sí wàhálà tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ń sìn, wọ́n ti wá dá sí. Ẹ tún wá já worú protest tí ó wáyé, torí tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn Sheikh Gumi, àwọn ni wọ́n kọ́kọ́ jáde wípé no, báwo ló ṣe jẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ní Nàìjíríà máa sọ pé kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́? Why tí ò jẹ́ Turkey? Why tí ò jẹ́ Pakistan? Why tí ò jẹ́, ẹ sáà mọ àwọn country yẹn, why tí ò jẹ́ China? China tí wọ́n ń jí gbogbo nǹkan àlùmọ́nì ilẹ̀ wa, tí ń lẹ̀dí àpò pọ̀ máwọn bandit tí wọ́n ń wa gbogbo mineral resources wa, àwọn tí àwọn bandit táwọn bàbá Gumi táwọn ní kó wá help wa nù. Ṣùgbọ́n ààrẹ Tinubu àti Trump àti NSA, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Trump kàn ti ẹ̀ yarí kanlẹ̀. Àgàgà n tó tún wá jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó tún wá jinlẹ̀ dáadáa, kó tún wá jẹ́ kí Trump yarí dáadáa ni wípé
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday tó kọjá yìí níbi tí wọ́n ti jí àwọn èèyàn kó lọ nínú chọ́ọ̀chì. Now wọ́n wá ní kí gbogbo eléyìí má bàa máa tẹ̀síwájú mọ́. Kódà ẹni tó jẹ́ NSA, National Security Adviser, èèyàn alàgbà Nuhu Ribadu náà sọ̀rọ̀. Ó ní sẹ́rí àjọṣepọ̀ tí àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n tẹsẹ̀ bọ̀ lónìí pẹ̀lú àwọn ọmọ ológun Amẹ́ríkà pé yóò so èso ńlá, wípé irú àjọṣepọ̀ yìí ló lè work, bóun ló lè dáa, torí wípé àjọṣepọ̀ yìí ó respect sovereignty of Nigeria. Ṣùgbọ́n ẹ wá mọ̀ gbọ́ o, kí ni wọ́n fẹ́ jọ ṣe pọ̀? Counter terrorism ni o. Wọ́n fẹ́ gbógun ti ISWAP, wọ́n fẹ́ gbógun ti Boko Haram, wọ́n fẹ́ gbógun ti àwọn bandit. Ẹ rí i pé mo ti ń sọ ọ́ ti tó jọ́ mẹ́ta wípé if truly we are going to conquer àwọn ẹranko yìí, we need external force. Now external force ti dé. Ṣẹ̀rẹ́tò tí mò ń ṣe yìí, inú àwọn kan ò ní dùn sí. Àwọn tí wọ́n ń jáde, tí wọ́n ń protest, tí wọ́n láwọn ò fẹ́ Amẹ́ríkà, wọ́n fẹ́ wá kó gbogbo resources àwọn ní, wọ́n fẹ́ wá gba epo ní, wọ́n fẹ́ wá gba tibí ní, inú wọn ò ní dùn sọ́rọ̀ yìí. Kán tètè ya múra báyìí, kán jáde, kán máa protest, torí wọ́n ti wọ agreement already, wọ́n ti jókòó, wọ́n ti launch group yẹn. Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ dáadáa. Ẹ tètè mọ́ ibi tẹ́ bóyá kẹ́ ẹ tètè lọ Aso Rock báyìí, kẹ́ ẹ lọ mọ́ protest pé ẹ fẹ́ o, torí eléyìí kì í ṣe pé wọ́n fẹ́ ṣe, wọ́n ti ṣe already. Ẹ jẹ́ ọ̀rá ka díẹ̀ fún yín kí n tó wá sàwọn ọ̀rọ̀ kan sí i, kí n tó lọ sínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí mo fẹ́ sọ. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ nǹkan fún yín o. US Nigeria launch joint counter-terrorism working group to protect vulnerable communities. Bandit dáràn, Boko Haram wọ́n ṣàyé wá. Ẹ wá máa gbọ́ o. The initiative, known as the US Nigerian Working Group, was formally inaugurated in Abuja on Friday 23rd, bringing together senior security and government officials from both countries. Ẹ mọ̀ wá máa gbọ́ o. Nigeria and the United States have launched a joint counter-terrorism working group aimed at deepening security cooperation, enhancing intelligence sharing, and protecting vulnerable communities from violent extremism. Ṣé ẹ ti ń gbọ́ àwọn oní extremism tá à ń sọ? Àwọn oníjàgídíjàgan. Ẹ dáràn. Gbogbo àwọn tí wọ́n ń ṣe protest tẹ́ ní gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kò kàn yín. Àwọn èèyàn yín tí wọ́n ń pa tẹ́ ní wọ́n ń sọmọ ìyá yín, tẹ́ ní Palestine lọ́mọ ìyá yín. Amẹ́ríkà ti wọlé wá o. Bẹ́ẹ̀ ni, and it has come to stay. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni wọ́n kó nǹkan wọlé. Nǹkan tí wọ́n kó wọlé báyìí, wọ́n fẹ́ lò ó. Wọ́n fẹ́ lò ó. Ẹ máa rí i pé mo máa ń sọ pé àgàbàǹgebè pọ̀. Wọ́n ń jí àwọn èèyàn gbé. Wọ́n ń wọnú church, wọ́n ń kó àwọn èèyàn. Wọ́n ń lọ ń jí àwọn èèyàn gbé nú wọn, wọ́n ń gba billion million nairas. But these people, they will not come out. Now ẹ já wá wo protest tó fẹ́ bẹ̀rẹ̀ látọjọ́ Monday báyìí, bóyá máa ráwọn èèyàn tí wọ́n máa jáde, tí wọ́n máa ní àjọṣepọ̀ táwọn ọmọ ológun Nàìjíríà fẹ́ ṣe pẹ̀lú Amẹ́ríkà pé kò tí àwọn lọ́rùn. Ẹ já wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Now ẹ jẹ́ ń gbé yín síwájú díẹ̀ sí kí òye tó ṣẹlẹ̀ gangan lónìí kó lè yé yín o. Lọ́dọ̀ tèmi, ó dùn mẹ́mi nínú.
Ẹ̀yin èèyàn tó bá dùn mọ́nú, ó yẹ mọ́ comment wípé bá Amẹ́ríkà ṣe sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà yìí, ó dùn mẹ́yìn, ẹ máa fi comment yín síbẹ̀. Ẹ̀yin tí ò bá sì dùn mọ́nú náà, ẹ fi comment yín síbẹ̀. But ó dùn mọ́ yín nú o, kò dùn mọ́ yín nú o, this has come to stay. Wọ́n ti dálẹ̀, wọ́n ti dálẹ̀, kẹ́ẹ̀dẹ̀ mọ́ rí result dẹ̀ ló kù báyìí. Now, ẹ wá mọ̀ gbọ́, wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn o. Wọ́n ní according to a post on US African Command on its X account on Friday, leading the US delegation, Lieutenant General John Brennan, said the group established a new framework for coordination, accountability, and joint effort to counter terrorism and protect the vulnerables. Ẹ ti gbọ́, wọ́n ti gbé kalẹ̀, wọ́n fẹ́ dojúkọ wọn. We have to finish these people. Ah, ẹ wo àtìgbà tá a ti wà lẹ́nu ẹ, ẹ wo iye thousands of people táwọn people yìí ti waste. Mo rí ọ̀rọ̀ kan tí bàbá Olúbàdàn, bàbá wa Ládọjà, tí wọ́n sọ. Wọ́n ní ọ̀rọ̀ insecurity pé ó ti pẹ́ jù, pé ó yẹ ká ti ṣẹ́gun ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, but thank God pẹ̀lú àsìkò yìí wáyé tá a rí ààrẹ ìlú míì bíi Amẹ́ríkà tó ní wípé we have to conquer these people. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ń fi tí wọ́n ń talẹ̀ pé ó tó gẹ́. Mo rí fídíò kan náà, Trump sọ̀rọ̀ lánàá, ó láwọn ti ṣetán báyìí, they want to alienate àwọn ọ̀daràn kúrò Nàìjíríà. Ó dẹ̀ ní táwọn ò bá yanjú wọn, àwọn ò ní kú o. Ẹ̀ ń bá dùn mọ́nú, to God be the glory. Ẹni tí ó sì dùn mọ́nú náà, to God be the glory. Ṣùgbọ́n mi mọ̀ yìí pé a ṣẹ́gun wọn. Eléyìí tún wá mú mi lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun Nàìjíríà. Mo tún gbóṣùbà káre fún wọn lẹ́ẹ̀kan sí i. Mo wo àwọn fídíò kan, àwọn ológun Nàìjíríà ń gbìyànjú. Ṣe wá rí tàwọn Amẹ́ríkà náà tí wọ́n tún fẹ́ darapọ̀ yìí, á wá jẹ́ kí iṣẹ́ yẹn ó tún rọrùn sí i. Now, tẹ bá rí n tí àwọn ọmọ ológun Nàìjíríà yìí tú tí wọ́n ń pa, ah, màá kàn tiẹ̀ fi díẹ̀ díẹ̀ sínú fídíò, because gbogbo fídíò yẹn kọ́ ni mo lè fi sí i, torí àwọn social media tá à ń lò ìwọ̀n ní gbà, àwọn nǹkan kan wà mẹ́ẹ̀ tí wọ́n ní allow. That is why tí mi ń ṣe fẹ́ máa ń lo àwọn fídíò yẹn, so that kò ní affect page wa. Tẹ bá wo itú tí àwọn ọmọ ológun Nàìjíríà ń pa, ah, mo tún gbóṣùbà káre fún wọn, wọ́n ń gbìyànjú. Náà ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń rọ́wọ́ mú ibi cell tí àwọn ISWAP tí wọ́n ń lò, tí wọ́n fídíò yẹn lẹ̀ wò yìí, tí wọ́n ń lò nípínlẹ̀ Borno. Àwọn ọmọ ológun Nàìjíríà ti gbórí wọbẹ̀ o. Gbogbo bẹ̀ yẹn sì wọ́n ti wọbẹ̀, wọ́n ti gbà ìgbé àfẹ́wé, wọ́n fẹ̀mí wọn ṣòfò tí ì ṣe díẹ̀. Ẹ wo gbogbo camp tí wọ́n ń di àwọn èèyàn mọ́gbọ́n tí wọ́n bá jí kó, tí wọ́n mọ̀ béèrè owó, ibi tí wọ́n ń kó wọn sí rèé. Ẹ wo àwọn létà ìwò yẹn, ibẹ̀ ní cell tí wọ́n ń dè wọ́n mọ́. Wọn làwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ ológun wa ti wọbẹ̀ yìí. Now, our gallant soldiers, they are doing a wonderful job. Kì í dẹ̀ ṣe Borno nìkan, bí wọ́n ṣe ń ṣe nípínlẹ̀ Kaduna ni wọ́n ń ṣe nípínlẹ̀ Kogi, ni wọ́n ń ṣe káàkiri gbogbo ibi tí ọ̀rọ̀ àwọn people yìí tí wọ́n ti ń yọ wá lẹ́nu. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yàn ọmọ ológun Nàìjíríà, ẹ̀ mórí délé o, àjàyèdè lẹ́ máa jà. Now, èyí tó tún wá kù, bó o wá níjọba ó ṣe ṣẹ́gun àwọn tí wọ́n láwọn fẹ́ máa release àwọn kí ni wọ́n ń pè àwọn tí wọ́n láwọn fẹ́ ṣe prisoner exchange pẹ̀lú àwọn bandit? Ṣé wọ́n ti ṣẹ́gun yẹn? Ṣé wọ́n ti jáwé gbélé ẹ̀ lé gómìnà yẹn lọ́wọ́? Because tí wọ́n bá rí gbogbo àwọn eléyìí ṣe, àwọn arabi tí wàhálà títí máa ṣẹlẹ̀ nìyẹn o. Bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn àbí 4 làwọn ọmọ ológun Nàìjíríà kan ni wọ́n protest, ni wọ́n ń bẹ àwọn ọ̀gá wọn wípé ẹ jọ̀ọ́, gbogbo àwọn repentant Boko Haram, repentant bandit yìí, ẹ yọ wọ́n kúrò láàrin àwọn, àwọn ò fẹ́ wọn mọ́. Wọ́n ní àwọn gangan ni wọ́n ń fún àwọn ọ̀daràn, àwọn ẹṣin òkọ́kú, àwọn afẹ̀míṣòfò yìí, àwọn ni wọ́n ń fún wọn lọ́wọ́. Gbogbo operation táwọn bá fẹ́ ṣe, káwọn tó ṣe, wọ́n ti pass information sí wọn, ni wọ́n fi ń rọ́wọ́ mú lára àwọn ọmọ ológun. Ṣé ìjọba ti ṣe tán? Ṣé wọ́n ti block gbogbo yẹn? Because tí wọ́n bá block gbogbo yẹn, tí gbogbo yẹn ò bá stop, kò ní jẹ́ kí gbogbo àwọn effort yìí ṣe sóre o. Mo mọ̀ ná pé àwọn mọ̀jà wa lọ, wọ́n mọ̀jà wa lọ. Ààrẹ Trump, mo gbóṣùbà káre. Gbogbo ẹ̀yàn ọmọ ológun Amẹ́ríkà náà àti ti Nàìjíríà, Lágbára Ọlọ́run, ẹ ṣàṣeyọrí. Gbogbo ẹni bá dúró tán ní wípé kíní ò ní sèso rere, Ọlọ́run ó bá yóò tẹ gbogbo wọn rì tẹbítẹbí taratara wọn ni. Àti tó nísinmi Nàìjíríà, ó tó gẹ́ ẹ̀mí tí wọ́n fi ṣòfò, ó tó. Wọ́n ti wá sọ kíní di lucrative business. Owó wà ń bẹ́ẹ̀, a gba 50 million, gba 20 million just like that, lórí pé ẹgbẹ́ AK-47 lọ́wọ́, àbí? Wọ́n sì ti mọ̀ pé àwọn tẹ́ ẹ lọ bá wọn lé AK-47. Inú mi dùn lórí ìyẹn. Ọlọ́run jẹ́ kí àjọṣepọ̀ yìí kó bímọ rí láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ n tún lọ síbi tó tún kù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ máa gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe. Ẹ rí i pé mo sọ síwájú tẹ́lẹ̀, wọ́n jọ lẹ̀pọ̀ tẹ́lẹ̀ ni, wọ́n jọ ń ṣe G5 tẹ́lẹ̀ ni. Ìjà ló dé lórí dòwe. Ṣùgbọ́n àwọn náà ni mọ́ wọ́n ní olè ní mọ́ mọ ẹsẹ̀ olè tọ̀. Lánàá ni gómìnà lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu làbújá. Ni gómìnà Fáyọ̀ṣe, kò ju wákàtí kan lọ tí wọ́n parí meeting ọ̀hún, ni gómìnà Fáyọ̀ṣe ló ti bẹ̀rẹ̀ sí ní update pé ẹ wá, in tó ṣẹlẹ̀ ní meeting tí wọ́n ṣe rèé, in tó ṣẹlẹ̀ rèé. Kódà ó sọ débi pé gómìnà Ọ̀yọ́ ò lè dá lọ. Ìdí nìyẹn tó fi lọ mú gómìnà Plateau láti lè lọ bá rẹ̀. Ó wá sọ àwọn point kan tí mo fẹ́ ká yẹ̀ wò. Ara àwọn point tí gómìnà Fáyọ̀ṣe sọ ni wípé ó láàrẹ gbéná wojú gómìnà Ọ̀yọ́ o, pé ààrẹ gbéná wojú ẹ̀ gan, látàrí pé kíni, wípé ó sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pé ẹlẹ́nu méjì ni wọ́n, pé ọ̀tọ̀ ni meeting táwọn jọ ń ṣe níkọ̀kọ̀, ọ̀tọ̀ ni n tí gómìnà lọ ń sọ pẹ̀lú àwọn press ní gbangba, allegedly, bí gómìnà àná tìpínlẹ̀ Èkìtì bó ṣe sọ. Ṣùgbọ́n tó wá kan èmi ń bẹ̀ nínú ọ̀rọ̀ yìí òun ni wípé, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ààrẹ Tinubu pèdè kan, ó máa ń sọ wípé ẹ̀yin aráàlú, ẹ hold àwọn governor yẹn accountable, hold them responsible, pé owó ń bẹ lọ́wọ́ gbogbo wọn, wọ́n ń fún wọn lówó gidi báyìí. Gómìnà yẹn àná yẹn wá raise point kan wípé 30 billion tí wọ́n ní kí wọ́n fáwọn èèyàn tó fara pa, tí wọ́n pàdánù dúkìá ní Bódìjà, wípé ẹ̀yà ará Ọ̀yọ́, ẹ̀ mọ̀ béèrè, wípé ẹ béèrè o, 30 billion. Ẹ sì rí pa ti ṣètò náà rí bíi náà tá ti sọ. Ẹ gbọ́, ibo ni 30 billion wà? Torí wọ́n kàn tiẹ̀ sọ wọ́n l'account kan ló wà, pé account First Bank, pé bẹ́ẹ̀ làwọn kó sí, pé kódà 4 billion yìí tí àwọn fún àwọn èèyàn kì í sáró owó yẹn. Now, àwọn tí wọ́n wọlé wọn, tí bọ́ǹbù wọlé wọn, tí gbogbo lé wọn dojúrú, tó gbogbo tó fi ń sọ̀rọ̀ ajé tó ti lọ, wọ́n sì ń béèrè pé ẹ fáwọn lówó. Ṣé ẹni pé mẹ́wàá ń bẹ ń lu yìí? Mẹ́wàá ṣe kí ni? Ó ń bẹ ń lu yìí. Kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ṣe kí ni? Kí wọ́n fún àwọn lówó. Kódà wọ́n sọ débi wípé ààrẹ Tinubu ó bínú o, pé ààrẹ gan sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, according to Governor Fayose, wípé tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ táwọn fẹ́ sọ kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó bá ti jẹ́ pọ̀rọ̀ òṣèlú ni, òun ò ní interest nínú ọ̀rọ̀ òṣèlú. The only interest táwọn ní ni lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Now, ẹ wá wò ó sè, 2027 ti súnmọ́lé. Àkókò tí wàá tó báyìí táráàlú gbọ́dọ̀ la ojú wọn kí wọ́n jí, kẹ má tó jẹ́ fi fọ́ọ̀dìrì kà. Ẹ rí i pé mò ń pariwo àti 5,000 mò ń pariwo, bẹ́ẹ̀ bá tún lọ gọ̀ ọ́ tẹ́ ẹ̀ lajú yín. Ṣùgbọ́n mi mọ̀ pé the only permanent solution yìí sọ̀rọ̀ yìí ni wípé ẹjọ́ lọ́múdọ́mù yẹ ẹ̀ gbé, torí tẹ́ bá àwọn olóṣèlú yìí náà, gbogbo wọn bákan, they are all the same. I'm telling you, tábà ní ẹ mọ̀ sọ̀rọ̀ àwọn olóṣèlú, ìkankan ní gbogbo wọn. Àwọn kò mọ̀ ṣe bí saint, ṣe bí kan la gbọ́ lánàá o, 11 billion, ṣebí ìta rí nìyẹn. Àìmọye èyí tí ò hàn síta tí wọ́n ti jẹ lọ lórí ẹ̀. Aráàlú sì ń sọ́fà ẹ̀yẹn tó wọ́n sì ní èní lọ́jọ́ 23 nínú oṣù kínní, national grid Nàìjíríà collapse. Gbogbo ìlú báyìí Nàìjíríà báyìí kò síná. Ọwọ́ àwọn kan sì lówó tó yẹ kí wọ́n fi ṣe ná, ọwọ́ wọn ló rá sí. Ṣàṣà ní kẹ́ ẹ̀ láàrin oṣù kan àbóṣù 2 kan mọ̀ sọ pé national grid collapse, gbogbo ìlú everywhere kò ní síná. Ó tún ti collapse bá a ṣe ń sọ yìí. Ìwọ tó o bá ní solar tàbí kó o ní generator nílé ẹ̀, gbàgbé, inú òkùnkùn bírímù bírímù lolúwẹ̀ máa wà. Ṣé bá ṣe wá máa bá lọ rèé? Ẹ calculate, ẹ rí pé máa ń sọ láti 1999 to today, ṣán lọ síwájú ní àbọ̀lẹ́yìn? Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹ béèrè owó 30 billion, ah, owó ńlá ni o. Owó kìíní, owó ńlá ni. Ẹ protest. Àwọn tó sì yẹ kán bá yín protest kẹ́ ẹ lè rówó gbà, wọ́n ní protest. Protest Palestine àti Israel náà wọ́n protest ilẹ̀ wa. Ẹ bá fẹ́ gbèjà Palestine, ṣebí yóò lọ síbi tó ti ń jà? Ẹ wá dúró Nàìjíríà, ẹ wá lẹ̀ ń protest. Ah, kọ́lọ́ ń ṣàánú wa. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí a sáré fi tó ẹ̀yin èèyàn létí o pé bó tún ṣe ń lọ rèé o lórí ọ̀rọ̀ tó ń lọ, èyí tá a tún rí tó tún ń lọ lọ́wọ́lọ́wọ́ ni. Bá a bá tún ṣe rí mi, àá tún gbé wá fún yín. Ẹ mọ̀ pé n táwa sọ pé àmọ́ ṣe ni, ìlérí ni, a dẹ̀ ní yẹ̀ kúrò lórí ìlérí èyí tá a ṣe. Ẹ bá wa pín, ẹ bá wa share ẹ̀ kó kan àwọn èèyàn la. Bó bá tún dìgbà míì, á tún mú tuntun wá o fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣeun o tẹ́ ń wò wá. Ẹ ó dìgbà kan náà o, ó dàbọ̀ o, ó dàbọ̀.